Lè ṣe fún ẹ. Mo ti kọjá èèyàn tó yàn wọlé bá bá tó màmá gbọ̀n. What do you want?
Jama.
Ẹ̀hẹ́, èmi ò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀dàkùngbadé Àríkùsà wọn àkókò ọmọ àrùn kan.
Ó mọ̀ mí, so what can I do for you?
Wọ́n jà wọn ò tẹ̀nìyàn. Ṣùgbọ́n Adéọlá Adégbèrú.
Adéọlá Adégbèrú, so kí ló ń ṣẹlẹ̀ sí?
Ẹ̀gbọ́n mi tó pa tó yọ owó.
Àwọn tí mo pa ti pọ̀, mi ò mọ àmọye Adéọlá Adégbèrú tí mo ti lè pa sẹ́yìn. Ẹja lẹja ń jẹja yé, kò sí àwọn kan láwọ̀ ẹ̀wà.
Anyway, tó bá ti ṣe wá ṣe kan parí ẹ̀.
A ti fowó lẹ̀ àwọn owó mi yóò bẹ̀rù òkú mọ́. I'm expecting this one day. Àwa ti jẹ̀yàn sẹ́yìn ọmọ àjàrà náà. I don't care. A ti fowó bẹ̀, a ti fọjà bẹ̀, fi dọ́là bẹ̀, ó yóò fẹ́. Tó bá jẹ́ bí mo ló fẹ́ gbà tó máa jẹ́ kó wà fún then go ahead and shoot.
Mi ò fẹ́ ṣe o.
Èmi náà.